Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìbálẹ̀ ìbá jẹ́ ká ṣe fẹ́lẹ́dùmarè ọba táyé rọ bí agogo, nítorí wípé gbogbo bí labalábá wa ṣe ń ba sórí àwọn òdòdó káàkiri làwọn ọ̀tá ń ba ní bùbá láti ba labalábá wa láwọ̀ jẹ́. Ṣùgbọ́n èmi a máa sọ wípé ìbà fọlọ́wọ́n ọba mi tó bá lórí ayé, tó bá lórí ọ̀run, tó bá lórí ohun gbogbo káàkiri àgbáyé. Òun ni ò jẹ́ kí bíba sí bùbá táwọn ènìyàn ń ba láti ba labalábá wa láwọ̀ jẹ́ bà á jẹ́ o. Ìbà fẹ́lẹ́dùmarè. Ọpẹ́ ní pé wọn sáyà wọn lóde alára, ìyìn ní kẹwọn ṣáájú àwọ̀ wọn lóde àjèrò. Lèmi a ṣe máa sọ wípé ó ní bóníkálukú ti ṣe máa ń pọ́ lọ́wọ́n ọba ìtì jẹ́. Ọlọ́wọ́n ọba mi lọ́ba lágbára tí falágbára lágbára pé kó máa lágbára lọ. Òun lọ gbàgbà tí gbàgbára lọ́wọ́ alágbára kó má bàa lágbára gbára lórí aláìlágbára. Òun lọ kàkà tí kàkà mọ́nú àká tí fi kàtàkà láyà kàkàkà. Òun lọ bá ara tí falára lára dá lójú aláìlára tọrọ para kí lálára dá tó yàtọ̀ sára dáadáa. Ọba rere oníwájú wájú, ẹlẹ́yìn alẹ́yìn, ọlọ́ọ̀tún alọ̀tún, olósì alòsì, aláàárín gangan, kábíyèsí ọba mi àrùn ṣe ṣe gbígbóná ṣe tútù ṣọyẹ́ jòrò tìbútò oró nídẹ̀yọ nídẹ̀yọ ọba mi àrípàgídá sọ́gídé nìyẹn. Mo ti wálé, mo ti wálé, mo ti wálé, mo ti wálé. Dáàdì mi ti ń sọ fún mi pé kí n má bínú, bó tẹ̀ jẹ́ pé àwọn náà kúrú wọn dàbí ìgò màtẹ́sì. Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá mi wánu. Ajẹjọ́ bẹ̀rẹ̀ lórí ètò yìí ni èmi àti ẹ kò ní gbà wá ìkòkò ní gbomi gbogbo ìkòkò gbà ṣọṣọ lórí ètò lónìí. Ẹ káàbọ̀, ojúmọ́ aláyọ̀ ni o, ojúmọ́ ire tó ti mọ́ wá o, ojúmọ́ ire ni ilẹ̀ tó mọ́ wá lónìí, ojúmọ́ ire ni. Olóyè Adé Olúdámilọ́lá Joseph lórúkọ mi, apẹ́tẹ́ èdè Alhaji Mikael lórí afẹ́fẹ́, Báṣọ̀run pèdèpèdè bá a ròyìn lórí afẹ́fẹ́, agbákin pèdèpèdè. Mo tún ti dé o, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ aláyọ̀.
Ó dá ewúrẹ́ tẹ rí yẹn, bó bá wọlé tí ò kágò, wọ́n pé ó dẹran àmújẹ. Bẹ́ẹ̀ sì rèé, bí àgùntàn tóun náà bá wọlé tí ò bá kí àgò, òun náà ó di ohun ṣé kíni tá a fi jẹyán. Ẹ wò ó, ẹ káàárọ̀.
O tún ti pòwe Yorùbá dà.
Ẹ kú ojúmọ́.
Ó dẹrun àmúso, ó dẹrun àmúdèmọ́lẹ̀, èwo làmújẹ àmújẹyán, ó bẹ̀rẹ̀ wàhálà àti ẹnu.
Wọ́n á kọ́ mu ní wọ́n á kọ́ mu so ná.
Ó dẹrun ẹ wọ́n kọ́ mú un so náà kó tó di pé wọ́n pa jẹ.
Ìkankan náà ní gbogbo.
Ewúrẹ́ tó wọlé tí òkágò ní dẹrun àmúso, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí òkágò ní dẹrun àmúdèmọ́lẹ̀ àmúdèmọ́lẹ̀.
Wọ́n á sì padà pa, wọ́n á sì padà fi jẹyán náà ni.
Onípẹ́.
Wọ́n á sì padà fi jẹyán náà ni.
Wọ́n lè fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́.
Ó dà láàárọ̀ tòní, à ń kí bàbá, à ń kí màmá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, à ń kí wípé ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́ níbo tẹ́ tí láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. Ẹ wò ó, òní gangan lọ́jọ́ ìṣẹ́gun, àtẹ̀mí àtẹ̀yìn pátápátá láwùjọ ṣẹ́gun ọ̀tá, bẹ́ẹ̀ sì rèé láwùjọ rẹ́yìn òdì o. Sọ́ní Sodiq Abiodun, bàbá yòókẹ́yìnkẹ́yìn náà rèé, SSA, àwa gan lolóyè èyí táwọn èèyàn mọ̀.
Ó ti yé mi.
Á ti wà lórí afẹ́fẹ́ láàárọ̀ tòní. Ẹ̀yẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan, torí pé kí ni àjọ gbádùn àwọn ìròyìn èyí tó ń bẹ́ ń bí láàárọ̀ tòní dáadáa dọ́bà. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ kọ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti pípẹ́ pè wá fún ìpolówó ọjà. Ẹ wo ìròyìn ń bẹ ń bí láàárọ̀ tòní.
Bí ò bá nídìí ẹ̀ṣẹ́ èyí déédéé ṣẹ́ òun nìròyìn àkọ́kọ́ tí ń bẹ lọ́wọ́ mi o. Nǹkan kan ló ṣẹlẹ̀, wọ́n sọ wípé obìnrin kì í jẹ́ kúmọ́lú, kúmọ́lú èso oko obìnrin tí ò bá nídìí obìnrin ò lè mọ̀ jẹ́bẹ̀. Aláṣẹ Muhammadu Buhari, ìdí tí bàbá òfin lè láǹfààní àti ṣe tó bó ṣe yẹ nínú ètò ìṣèjọba wọn nítorí àìsàn ọlọ́jọ́ gbọọrọ olóṣù 8 tí bàbá mọ̀ ṣe ni o, tó fi di pé wọ́n lọ sílé ìwòsàn, wọ́n lọ ń gba ìtọ́jú lọ́nà tó kà sí àrà. Ta ló sọ̀rọ̀ ọ̀hún? Ojú òpó ròyìn Vanguard ní ti fà á sátẹ́gùn fún yín láàárọ̀ yìí.
Ẹ wò wọ́n pé yiniyini báyìí kẹ́ni ó lè ṣe mí. Ààrẹ Muhammadu Buhari èyí tẹ́ ẹ rí yẹn, bó bá fẹ́ fipò sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò fi ilẹ̀ dáadáa ni. Kódà ṣe rí ètò ààbò ìtẹ̀ òbí ọ̀ mẹ́ẹ̀ bí ààrẹ Muhammadu Buhari máa fi kúrò ńbẹ̀, nǹkan yóò ti padà bọ̀ sípò dáadáa. Iléeṣẹ́ ààrẹ àwọn lọ́wọ́ bẹ̀ láàárọ̀ tòní. Ẹ ó gbọ́ o Òǹbẹ̀ǹbí.
Ṣé ẹ rántí wípé àwọn kan yóò ṣe àtúndì ìbò ní ọjọ́ 15 oṣù ìkẹrin ọdún 2023, April 15, 2023, láwọn ìpínlẹ̀ bíi mélòó kan? Àwọn gómìnà wọn máa ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ wípé ẹ̀rù ti ń bà wá gan lórí ọ̀rọ̀ wípé báwo la ṣe ṣe tètò ààbò yóò fi fẹsẹ̀ múlẹ̀ lásìkò tí ètò ìdìbò káàkiri àwọn ìpínlẹ̀ yòókù wọ̀nyí àti láwọn ètò ìdìbò tí yóò tún wáyé lẹ́yìn eléyìí. Báwo la ṣe ṣe o tí ààbò tó péye yóò wà fún àwọn ètò ìdìbò wa? Ojú òpó ròyìn The Nation ní ti nà án sátẹ́gùn fún yín láàárọ̀ yìí.
Ẹ wò ó, yíyan àwọn tí yóò jẹ́ adarí láwọn iléeṣẹ́ ológun pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgàgà láwọn ibi tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà, kò pọn dandan ká tẹ̀lé òfin pínpín rere láàrẹ táwọn wíbẹ̀. Iléeṣẹ́ ààrẹ gangan ló sọ ìjáde. Ẹ ó gbọ́ o bó ti ṣe wáyé láàárọ̀ tòní.
Ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi ló sọ wípé ohun tó jọun báyìí là fi wé ohun èpo ẹ̀pájọ pósí ẹ̀ lírí owó alábàáhùn jàrán ọ̀pẹ. Òun ló ń sọ wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò náà ni o, àti wá dìbò eléyìí ó ti lọ. Báwo ni ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà kò ṣe ní dàbí ti aláṣẹ Muhammadu Buhari, aláṣẹ tuntun tá a ṣe dìbò yàn? Ohun kan gbòógì tẹ́ ẹ ní láti ṣe o tó dàbí iṣẹ́ kan ṣo tá a gbélé yín lọ́wọ́, òun ni kẹ́ ẹ ṣe àtúntò orílẹ̀-èdè wa Nàìjíríà. Kókó ohun tẹ́ ẹ gbọ́dọ̀ fojú sínú. Ta ló sọ̀rọ̀ òun láàárọ̀ yìí? Ojú òpó Tropic Reporters ní ti tì í sátẹ́gùn fún yín láàárọ̀ yìí.
Ẹ kú mọ̀ wípé ẹni bá mú sàn ní sọ èèpo rẹ̀ nù, bẹ́ẹ̀ sì rèé ẹni jàgbálùmọ̀ ńkọ́, òun náà á máa sọ kówó èyí tó ń bẹ nínú rẹ̀ nù. Àmọ́ ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìgbàgbé rẹ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n pé àwọn ṣetán láti wípé àwọn padà gba kíní ọ̀hún padà fún Peter Obi. Gbogbo ẹ̀ ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Kò sí bá a ṣe ṣe o tá a lérí kànda nínú ìrẹsì. Àwọn ọmọ pọ̀ bí ọsàn jábọ́ kan tún rèé ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti sọ pé àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò òlú wọ́n ti fi ojú àwọn 13 kan, wọ́n ti fi léde wípé àwọn eléyìí àní wàhálà ń bẹ lọ́rùn wọn, àwọn ọmọ gànfẹ́ ni wọ́n fẹ́ yà ẹ̀, kírímìnà gidi ni, ẹlẹ́sùn burúkú ńlá fi kàn wọ́n. Àwọn 13 rèé o tí wọ́n ti fi ojú wọn léde ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ gbọ́ láàárọ̀ yìí lójú òpó ròyìn The Punch, ibẹ̀ ní ti Punch yẹ̀ síta.
Ẹ wo, èyí ò ṣẹlẹ̀ rí, èyí ò ṣẹlẹ̀ rí, tó bá dọ́kan yóò bọ̀ padà wá ṣẹlẹ̀ o. Wọ́n pé àwọn adarí kan nílé iṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n mà ti ń sọ̀rọ̀ o. Wọ́n pé àwọn ò gbọ́ nínú ìtàn wípé níṣe ni ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa rè ya owó, wípé owó yìí a fẹ́ fi ṣe ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà. Báwọn bá yọ owó ìrànwọ́ kù lórí ipò tán, gbèsè wá ń padà wá ń kú gbèsè. Ẹ gbọ́ láàárọ̀ tòní.
Kú iṣẹ́ ní mórí oníṣẹ́ yá. Òun nìròyìn tí ń bẹ lọ́wọ́ tèmi yìí náà tún sọ. Ó sọ wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Bá a bá gbóríyìn fọmọ ẹni, ará àta náà ó fẹ́ láti wá dọmọ fún yàn ni o. Bẹ́ẹ̀ náà nìròyìn ọ̀hún ṣe ń sọ wípé ẹni tí í ṣe ọ̀gá àgbà yànyàn fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń pè ní COAS, Chief of Army Staff COAS, mà ló ti gbóríyìn fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé ẹ kò múnú mi dùn ni, inú mi dùn, I am excited, I'm proud of you. Òun mà ló sọ láàárọ̀ yìí o. Ojú òpó ròyìn The Nation ní ti nà án sátẹ́gùn láàárọ̀ yìí.
Ẹ wo àjọ NYSC lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí ń rí sí àgùnbánirọ̀, wọ́n mà ti fọ̀rọ̀ léde. Wọ́n pe ṣẹ̀rí ẹnìkan èyí tí ó jẹ́ gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ ìdìbò yàn ní ìpínlẹ̀ Enugu, àwọn kọ́ làwọn fún ní ìwé ẹ̀rí wípé ohun gangan sì lu bàbá rẹ̀. Ẹ wò ó, àwa kọ́ o, àfún ní ìwé ẹ̀rí kankan. Gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní.
Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá ti ń rí lórí ìkànnì tọ́rọ́ yílékà àti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí gbogbo wa jọ ń lo, ìkànnì àjọlò social media gangan. Bó bá jẹ́ pé ìkànnì tọ́rọ́ yílékà ni lẹ́ẹ̀mọ́ sọ̀rọ̀ nípa Google, tó bá jẹ́ pé ìkànnì àjọlò ìyẹn ni social media, wọ́n sọ wípé gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànnì àjọlò, àwọn ò láǹfààní láti mọ́ lọ ṣàmójútó rẹ̀. Bí ọ̀rọ̀ ọ̀gbà téèyàn bá sọ wípé tá a bá ta àtọ̀, tá a bá tọ̀ yóò padà wá dẹrun nídìí ni o. Àjọ èyí tí ó rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCC, ni wọ́n ti gbé ọ̀rọ̀ ọ̀hún léde o. Wọ́n ní kì í ṣẹṣẹ́ wa o, àwa kọ́ la mọ̀ ṣàmójútó rẹ̀. Ojú òpó ròyìn Nigerian Tribune ní títì í sátẹ́gùn láàárọ̀ yìí.
Ó yà láàárọ̀ tòní, wọ́n pé àwọn ẹ̀yà Ìdòmà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue, wọ́n mà ti kéde wípé ẹ̀yin ará ìlú Ìdòmà o, ẹ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Yàtọ̀ sí àdúrà ńkọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fàwẹ̀tí lẹ́yìn bí ìgbésùmọ̀mí, ìpani ní ìpakúpa bó ti ṣe ń gbéra sókè ní ìpínlẹ̀ Benue. Ẹ wò ó, wọ́n ti padà wọ́ fi kíní ọ̀hún sínú ààwẹ̀ àtàdúrà ní ìpínlẹ̀ Benue. Bó ti ṣe wáyé lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní.
Èmi èé ṣe local champion, èé ń ṣe alágbára oko tí mo sọ wípé ilé nìkan ṣo ní tìmọ̀ dábí ẹdun máa rọ̀ bí òwe. Gómìnà Ìpínlẹ̀ kan òun mà ló ti lọ gba àwọn ènìyàn lálejò fún ìpàdé ti àwọn olókoòwò káàkiri àgbáyé, èyí tí wọ́n ṣe nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn nílùú London gangan. Apá ilẹ̀ Gẹ̀ẹ́sì kan ní, ẹ mọ̀ pé UK nílẹ̀ Gẹ̀ẹ́sì, London jẹ́ apá kan láti inú ẹ̀. Ibẹ̀ ló ti lóun ó gbà wọ́n lálejò nígbà tí gbogbo rẹ̀ yóò mọ̀ lọ bó ṣe yẹ ó lọ. A fẹ́ ṣètò lórí ọ̀rọ̀ okòòwò káàkiri àgbáyé. Gómìnà ìpínlẹ̀ wo òun ló ń sọ̀rọ̀ òun? Ẹ gbọ́ láàárọ̀ yìí lójú òpó ròyìn Tropic
Ó dá láàárọ̀ tòní nígbà tá a máa fi àwọn ìròyìn míì láti máa fi ṣe lọ ní ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní kà fún yín dáadáa. Mọ̀ pé ṣe rí àwọn tí ń pani bẹ́ẹ̀ sì tí ń gbẹ̀mí lẹ́nu èèyàn ní ìpínlẹ̀ Èkó, wọ́n mà ti gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan, kódà wọ́n tún ṣàwọn bíi mẹ́ta míì léṣe. Níbo? Ìpínlẹ̀ Èkó lèyí ti wáyé. Àwọn agbésùmọ̀mí àfìbọn panidànù wọ́n ṣe wọ́n wà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, kọ́nà ṣàdùwà ń bẹ̀ ni a ó wọnú ibẹ̀ lọ láàárọ̀ tòní, ẹ ó sì gbádùn wa dáadáa dọ́bà.
Jẹ́ kèmí fẹlẹ́ yìí kí n fi káàdì ẹ̀ nílẹ̀ kó dàbí òkèlè tẹ́mi ó kọ́ bùgbẹ̀ tẹ́mi ó bùgbẹ̀yìn nínú ìròyìn tòní fún kókó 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 ìròyìn tá a mú wá o, níbi tó ti ń sọ wípé àwọn agbébọn àwọn mà ní wọ́n ti lọ jí ẹnìkan ò tó jẹ́ wípé olókoòwò gbajúgbajà ní business mogul ní ìpínlẹ̀ Kano, níbi tí wọ́n ti sọ wípé wọ́n tún pa ẹnìkan náà níbẹ̀, wọ́n kill one, wọ́n dẹ̀ jí business mogul, wọ́n gbé wọn jí gbé ní agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Kano. Òun ló ti ṣẹlẹ̀. Ojú òpó ròyìn Vanguard ní ti fà á sátẹ́gùn wá fún yín láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tòní, ẹja lọ sókè lọ́hùn náà, tàbálọ̀ tàbábọ̀, a ó bẹ̀rẹ̀ sí ní kàròyìn òun fún yín dáadáa lẹ́sẹsẹ.
Ayé tó ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akànnì á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn jàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yìí. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹ̀lẹ́. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú òjúlọ́nà ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà. Ìkànnì BGI TV náà lẹ́sìn ń gbọ́ tẹ́ tí ń wò wá rekete. Ó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn láǹfààní àti mọ̀ tẹ̀lé wa, ẹ lọ tẹ̀ ẹ́ sí ibi notification bell, ẹ mọ̀ tẹ̀lé wa. Gbogbo ní tá a bá ti ń ṣe báyìí ní ó mọ̀ lago kàngó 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 sí yín létí, nítorí pé kàngó kàngó báyìí lóhun agogo, dùgbẹ̀dùgbẹ̀ ní tíṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ jẹ́ kébì ó máa lọ sí ìròyìn àkọ́bù tèmi, eléyìí tó jẹ́ pé kì í ráwọn ọbẹ̀ òkèlè mi rèé o. Mo ti kọ́kọ́ fẹ́ mu níbi tó ti ń sọ wípé oṣù 8 ọ̀tọ̀ọ̀tọ̀ àti aláṣẹ Muhammadu Buhari tí wọ́n fi ṣàìsàn lásìkò ètò ìṣèjọba wọn. Tẹ́ ẹ bá rántí, lọ́dún 2017 òun ni bàbá bá ṣàìsàn oṣù 8 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì láǹfààní àti gbé wọn lọ sókè òkun láti lọ gba ìtọ́jú ìwòsàn èyí tó lágbára gan. Ẹni tí í ṣe agbẹnusọ wọn ní ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà, òun mà ló sọ̀rọ̀ wọn o. Ó lélẹ́yìí gan ló ń ṣàkùdé fún ètò ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari tí ò yẹ kí wọ́n lè ṣe nǹkan tó tó bó ṣe yẹ kí wọ́n ṣe o. Àná ni Fẹ́mi Adésínà tó sọ̀rọ̀ òun lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún. Ẹ rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ jẹ́ kèmí ó tètè rán yín létí o wípé aláṣẹ Muhammadu Buhari òun mà ní wọ́n gbé lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì fún ìtọ́jú ìwòsàn, èyí tó sì jẹ́ pé bàbá wà níbẹ̀ ó dín ní oṣù 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni bàbá fi gbà ó. Nígbà tí bàbá fi máa padà wálé, ẹ rántí wípé ọjọ́ 19 oṣù ìkẹjọ ọdún 2017 òun ni bàbá wálé láti ìgbà tí wọ́n ti lọ láti oṣù ìkẹrin ọdún 2017 yẹn náà. Nígbà tó yá, wọ́n tún padà lọ lẹ́ẹ̀kejì tó fi di pé bàbá wà lọ́hùn ó dín ní oṣù 8 ọ̀tọ̀ọ̀tọ̀. Tábàkà ní ení tere èjì tere ẹ̀ta ntàgbá ẹ̀rí wọ̀rọ̀kọ̀, ẹ̀rí Pé méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó wá sọ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, àwọn ni wọn ò jẹ́ kí nǹkan kó lè ṣẹnure bí bàbá ṣe ń sọ. Ẹ má sì wá gbàgbé, ní àná alánà náà ni mo sọ̀rọ̀ nípa bíṣọ̀bù kan, Matthew Kukah, níbi tó ti ń sọ̀rọ̀ wípé bàbá ṣèlérí páwọn ò ní lọ sílẹ̀ òkè òkun láti lọ gba àwọn ìtọ́jú ìṣègùn. Wọ́n sọ wípé "I belong to everybody, I belong to nobody." Òun ni wọ́n sọ láti lè mọ́tẹ̀sọ́dún ẹnìkan, ṣùgbọ́n kán jẹ́ ti gbogbo aráàlú. Ẹran ìlú ni bàbá fẹ́ sọ pé àwọn fẹ́ jẹ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ eléyìí tí Matthew Kukah eléyìí tó ti gbé jáde, ó jẹ́ ẹni tí gbogbo wa gbọ́dọ̀ máa wò pé Matthew Kukah, ọlọ́gbọ́n lórí ènìyàn ni ẹ́. Báwo ló ṣe lọ farú ọ̀rọ̀ wọ̀nyí yọ tó fi wá ń tẹ̀síwájú dúró eléyìí? Ẹ rántí lọ́dún 2015, nígbà tí aláṣẹ Muhammadu Buhari sọ wípé àwọn ò ní ẹnikẹ́ni táwọn ó tẹ̀lé lẹ́yìn. Ẹ tún wètò òṣèjọba eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ dìbò rẹ̀ tán yìí lásìkò ọdún 2023, ẹni pé wọn ò fèsẹ́ ọ̀dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ, wọ́n mú lérí wọn ṣe. Ṣùgbọ́n ní ti ètò ìlera, àìsàn lèèyàn mọ́ ríwò àìrí tí ọlọ́jọ́ ṣe. Ẹ jẹ́ ká tètè wo àìsàn yìí, torí tó bá jẹ́ pé bá a ṣe ń péjọ ṣe sin òkun aláìsàn, òun náà la ṣe ń péjọ wo àìsàn nígbà tẹ́ni yẹn sì wà lókè èèpẹ̀, kò mọ̀ ní kú o. Àgbáríjọpọ̀ ọwọ́ ńlá fi ṣàmójútó ètò àìbò ti bàbá aláṣẹ Muhammadu Buhari. Òun gan-an ló ṣàkùdé fún ètò ìṣèjọba wọn tí ò jẹ́ kó kẹsẹ̀ járí tó bá a ṣe retí ẹ̀ tẹ́lẹ̀. Ojú òpó ròyìn Vanguard ni mo tún ròyìn kà láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tòní, wọ́n pé ààrẹ Muhammadu Buhari, bí bàbá bá fẹ́ forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, yóò fi sílẹ̀ láìsí wàhálà tàbí ìjà. Ńbẹ̀ sílẹ̀ yóò tún fi sílẹ̀ ní àkókò tó yẹ pé ètò ààbò níbẹ̀ yóò ti padà dúró ṣàǹgìlẹ́tì. Iléeṣẹ́ ààrẹ àwọn gọlọ́sọ̀ yìí jáde. Ẹni tó jẹ́ Fẹ́mi Adésínà, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, ó máa fọ̀rọ̀ léde. Ó pé ṣẹ́rí láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari tó ti gba ìṣàkóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun mọ̀ wípé nǹkan yóò padà dá padà bọ̀ sípò, àgàgà lórí ètò ọrọ̀ ajé àti ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé tẹ bá wò ó, bẹ́ẹ̀ bá tètè ṣíkà rẹ̀, ẹ rí i pé láti ọdún 2015 tí di àkókò yìí, nǹkan ti yàtọ̀ pátápátá lórí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ gbọ́ Fẹ́mi Adésínà nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé bí ààrẹ Muhammadu Buhari bá ti ṣetán láti gbàgbọ́ra sílẹ̀, ẹ ó rí i pé ìyàtọ̀ ọ̀hún yóò yà lára ọ̀tọ̀ o. Ṣe rí ààrẹ Muhammadu Buhari, ó mà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́bà mẹ́ẹ̀kẹ́ láti rí wípé bí ó bá máa fi kúrò nípò, nǹkan yóò ti padà bọ̀ sípò dáadáa, àgàgà lórí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà. Fẹ́mi Adésínà ó tẹ̀wájú, ó pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ààrẹ Muhammadu Buhari tó gbàjọba, torí àwọn ìjọba ìbílẹ̀ bíi 17 níye òun làwọn agbésùmọ̀mí bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àmọ́ lọ́lọ́ báyìí, kò sí ìjọba ìbílẹ̀ kankan lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣàkóso níbẹ̀ o. Ó pé kódà ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, ààrẹ Muhammadu Buhari ń ṣiṣẹ́ kitakita, kódà kò mà tí ì jókòó. Kódà ó pé òun ò ní sùn, òun ò sì ní wo, àfi dandan gbọ̀n kóun rí pé ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà ó dúró gẹ́gí nílẹ̀ yìí o. Fẹ́mi Adésínà nígbà tó wá ń bèrè lọ́wọ́ rẹ̀ pé bàbá, èyí ṣe gan tí ààrẹ Muhammadu Buhari fi ń fi sápà ọ̀tún fi sápà òsì jùbì kan lọ lórí wípé à ń yan àwọn adarí lẹ́yìn tó yẹ pé yóò jẹ́ ti ikọ̀ elétò ààbò nílẹ̀ wa Nàìjíríà. Ó pé bàbá yìí, wọ́n yàn wọ́n láti apá àríwá ju àwọn apá yòókù lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Adésínà bá fèsì, ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má mà gbéra yín lọ́kàn sókè o. Ṣe yíyan àwọn adarí fún iléeṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ohun gangan ló ní ṣe pẹ̀lú lílo ọgbọ́n orí àti báwọn ń tọ̀hún bí wọ́n ti kájú òṣùwọ̀n tó. Kó ń ṣe dandan gbọ̀n ká lo ọgbọ́n pínpín ilé láàárẹ̀ èyí táwọn kan sọ wípé ó yẹ ká lò. Lóòótọ́ ìlànà òfin gbé kalẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ ká wò wípé ẹni tó bá kájú òṣùwọ̀n gangan ló yẹ ká fi síbẹ̀. Ìdí gan rèé tí ààrẹ Muhammadu Buhari fi ń fi àwọn tí wọ́n kájú òṣùwọ̀n síbẹ̀. Kì í ṣe pé ààrẹ Muhammadu Buhari ń mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wọ ẹyọ ọmọ Nàìjíríà, ẹ lọ rèé fọkàn yín balẹ̀. Ṣeré ètò ààbò, bí ààrẹ Muhammadu Buhari máa fi kúrò nípò, ẹ̀yin gan ẹ máa jẹ mùkúntù lọ ni. Àwọn agbésùnmọ̀mí kẹ̀ ń bẹ̀rẹ̀ fẹ́ rí wọn, ẹ ò ní gbórúkọ mọ́ bí ààrẹ Muhammadu Buhari bá fi lè kúrò nípò.
Ohun tó jọ wọn la fi ń wé ohun ẹ̀gbọ́n ìgbàjọ kó sí ẹ̀rírí owó alábàáhùn rán ọ̀pẹ́ ní ìròyìn eléyìí tí mo mú wá bí mo ṣe pàwé ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n wá jó olónípẹ̀kí rẹ̀ kí kó dàbí back to back ni o. Ọ̀rọ̀ nípa ohun tó fa àkùdé fún aláṣẹ Muhammadu Buhari tí wọn ò fi láǹfààní láti ṣètò ìṣèjọba wọn gan bó ṣe tọ́ àti bó ṣe yẹ, nítorí pé àrà ń bẹ nínú wọn, ṣùgbọ́n wọn ò láǹfààní àti dára òun tó láti gbára kásídà lásìkò yìí o. Òun ni ẹnìkan bàbá ní sá tó mà ti ń sọ̀rọ̀ wípé aláṣẹ tuntun tá a ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kókó iṣẹ́ pàtàkì kan tẹ́ ẹ gbọ́dọ̀ Mójútó sọ̀rọ̀ bí elékùrọ́, òun ni ṣíṣe àtúnṣe sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Àtúntò yẹn gan ló jẹ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lógún o. Tẹ́ ẹ̀ bá gbàgbé lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n gbé jáde nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan tí wọ́n pe àkórí rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn ètò ìdìbò, báwo la ṣe ṣe táàrí ọ̀nà àbáyọ láàrin ipò kẹlẹ́yàmẹ̀yà yìí tó ń bá wa fínra lórílẹ̀-èdè Nàìjíríà yìí, tá a sì fi ní ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ tí ó gbórílẹ̀-èdè yìí débi re o. Tẹ́ ẹ̀ bá gbàgbé náà, odindi ọdún 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni aláṣẹ Muhammadu Buhari tí wọ́n fi ṣètò ìṣèjọba tí ò sì forí sọ ibì kan tí ò ní àṣeyọrí èyí tó lágbára. Pẹ̀lú eléyìí ni wọ́n ti wá sọ wípé ó yẹ kí gbogbo wa pátápátá ká lè fọwọ́sowọ́pọ̀ nígbà tí ó bá fi di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, nígbà tí aláṣẹ tuntun tá a ṣe dìbò yàn, aṣòfin àgbà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá ti gba ọ̀pá àṣẹ pé mo ti dé o, ìṣe ni kẹ́ ẹ gbìyànjú láti wá wo àìsàn tẹ́wọ̀n ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n ń kojú sàn. Kí láìsàn òun, àìsàn kẹ́lẹ́yàmẹ̀yà, àìsí owó tó tó, inú bí àwọn ènìyàn wọ́n ti ń ṣe pé ẹ̀sìn tèmi ló dáa, ẹ̀sìn tiẹ̀ kọ́ ló dáa, ẹ̀yà tiẹ̀ ló dáa, ẹ̀yà tèmi kọ́ ló dáa, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun gan ni lọ́gbọ́lọ́gbọ́ o. Níbẹ̀ náà ni wọ́n sọ wípé ìrètí kan tá a ní òun ni aláṣẹ tuntun tá a ṣe dìbò yàn. Ó yẹ kí wọ́n ní ọgbọ́n ọnú ju aláṣẹ Muhammadu Buhari lọ, ó sì yẹ kí wọ́n nígboyà ju aláṣẹ Muhammadu Buhari lọ. Kì í ṣe tẹnu, kì í ṣe tètè bọ̀ọ̀lì. Ẹ lọ wò ó dáadáa, ẹ wo àwọn àṣesílẹ̀, nítorí pé Yorùbá bọ̀ wọ́n sọ wípé àṣesílẹ̀ báyìí òun làbọ̀ wá bá o. Babarinsa ó tẹnu bọ̀ ọ̀rọ̀ òun lọ́nà pọ̀npọ̀n níbi tó ti sọ wípé mo ní ìfọ̀kànbalẹ̀, mo sì ní ìdánilójú wípé aláṣẹ tuntun tá a ṣe dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yóò mọ̀ ṣe ohun tó dáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n ẹ fojú sí ohun àkọ́kọ́ tí bàbá gbọ́dọ̀ kọ́kọ́ ṣe òun ni àtúntò orílẹ̀-èdè yìí, restructuring, kí gbogbo wa lè ríra wa bí ọmọ ìyá, nítorí pé ìgbà ìkẹ́ báyìí ní fọwọ́ tilé, ìgbà aláàbò ní fọwọ́ tẹ̀ bá ògiri. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣe àtúnṣe orílẹ̀-èdè wa Nàìjíríà ní gẹ́lẹ́ bí ẹ bá ṣe ń dórí ipò. Ojú òpó Tropic Reporters ni mo tún ròyìn kà láàárọ̀ yìí.
Ẹ wò ó, bẹ́yìn bá sọ pé ẹ ní wọ́n kún àwọn agangan náà kún ní ìgbà ńlá.
Wọ́n ti ẹ̀ gbégbálẹ̀ kó má fọmọ nílé.
Ẹ̀hún ló ń sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n mà ti ń sọ̀rọ̀ lórí ètò ìdìbò sípò ààrẹ èyí tó wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń darí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà, Pa Ayọ̀ Adébánjọ, ń bàbá sọ̀rọ̀ wọ́n pé ẹ wò ó, ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, ẹ wò ó, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ò gbà wọlé. Kódà a sì máa jà, a máa wọ̀ yá àjà pẹ̀lú ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, torí Peter Obi ohun gbọ́ngàn làwa mọ̀ wípé ó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Bàbá sọ̀rọ̀ yìí jáde lákòókò tí wọ́n ń gbé gba ọpẹ́ lórí wípé wọ́n mà ti pé ọmọ ọdún 95 níye lórí èèpẹ̀. Wọ́n pé bàbá sọ̀rọ̀ yìí ní ilé ìjọsìn ìyẹn St Philip Anglican Church èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Bàbá pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó kí lẹ fi ń ṣe? Wọ́n mà dáhùn, wọ́n pé àwọn fi ń gbọ́ràn. Bàbá bá jẹ́ pé ẹ wò ó, ẹ lọ fọkàn yín balẹ̀, ìjà tá ń jà àìjà ìjà ẹlẹ́yàmẹ̀yà o, kódà àjàjẹ ẹlẹ́sìn mẹ́sìn ṣẹ́rí ìjà tá ń jà yìí, àfẹ́kàn ọmọ Nàìjíríà kọ́kọ́ wọn balẹ̀, kọ́ wà nínú ìjọba èyí tí yóò ní fún wọn sí wàhálà, tí ò ní fún wọn sí ìlà ìlò. Àfẹ́ kí Peter Obi kó gúnpò kó sì wà níbẹ̀ o. Ẹ̀gbọ́nà bọ́bá tiẹ̀ gbọ́ lókè wípé ṣẹ́rí Bọ́lá Ahmed Tinubu gangan ló padà jáwé olúborí, ẹjọ́ kí lẹ fẹ́ kí àwọn adarí èyí tó ti jà fitafita lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí lẹ fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ àbí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rò? Bàbá yìí sọ̀rọ̀, wọ́n tẹ̀wájú, wọ́n pé ṣẹ́rí àwọn olóògbé bíi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, olóògbé Nnamdi Azikiwe pẹ̀lú Sardauna àti ìlú Sokoto, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí wọ́n bẹ̀rẹ̀ sí ní wò wípé ṣẹ́rẹ́ àwọn ọmọ wọ̀nyí, kí ló ń wò, ṣọ́ ń sùn ni àbíkẹ́ nǹkan míì ló tiẹ̀ bá wọ́n bẹ̀. Bàbá yìí tún tẹ̀wájú, wọ́n pé ìdígàrẹ́ táwọn fi wò wípé Peter Obi gangan ohun gangan ló yẹ òun kọ́ ò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn mà dákẹ́, wọ́n tún tẹ̀wájú, wọ́n pé ìdígàrẹ́ tó fi jẹ́ pé ó ṣe pàtàkì káwọn jẹ́ káwọn ọmọ Nàìjíríà pátápátá kí wọ́n mọ̀ wípé ọ̀nà rèé, ọ̀nà ọ̀hún sì rèé, òun ni Peter Obi o. Àwọn ò kì í ṣe ọmọ ẹgbẹ́ Labour Party báwọn kan ti ṣe ń gbé káàkiri, àmọ́ àwọn dúró sẹ́yìn Labour Party náà ni. Bàbá Pa Ayọ̀ Adébánjọ wọ́n tún tẹ̀wájú, wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà ń bo lẹ́wà, ẹ tẹ̀wá gbóhùn àwo èyí táwọn fẹ́ kọ̀ sí yìí létí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ̀n yá àjà ni, kódà kó kà wá márùn péré nínú ogun yìí a ó já lájàyè. Ẹ wò ó, bàbá sọ̀rọ̀.
Ẹ wo àwọn tó sì wà ń bẹ̀ lákòókò tí bàbá òun sọ̀rọ̀, òun náà di Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó jẹ́ igbákejì tẹ́lẹ̀ rí fún ti gómìnà ní ìpínlẹ̀ Ògùn Gbẹ̀ngà Káká, pẹ̀lú aṣòfin àgbà Fẹ́mi Òkúnròmú. Gbogbo wọn ló wà ń bẹ̀ nígbà tí bàbá tí wọ́n ṣàjọyọ̀ ọjọ́ ìbí ìyẹn ọdún 95 níye èyí tó ń ṣe lórí èké ìpẹ́. Ẹ wo, ẹlọ́run kó ṣàánú wá ń bẹ̀ ni.
Bọ́lọ́hún ṣe ń ṣàánú wa náà látún mọ́ gbàdúrà pé kọ́lọ́hún ó gbà wá lọ́wọ́ àwọn ìròyìn òfegè eléyìí tó ń gorí ojú òpó ìkànnì àjọlò tí àwọn ènìyàn rí káàkiri o. Bẹ́ẹ̀ náà ni àjọ tó rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti ń sọ wípé kìí ṣeṣẹ́ wa o, ìyẹn tá a bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ṣọ́ gan ń ló yẹ ó máa ṣọ́. Àwa ní láti mójútó ohun tó kàn wá lórí ọ̀rọ̀ ìpè àti ìkànsíra ẹni, òun làwa ní o. Nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀hún sí àjọ tó rí sí ọ̀rọ̀ ìgbìmọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní fún wíwà ní ìṣọ̀kan, èyí tó jẹ́ wípé akọ̀wé àpapọ̀ wọn ló ṣojú wọn, Blessing Akínṣolóòtú, ló sọ̀rọ̀ òun síta tó fi sọ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa ràn wá lọ́wọ́ lójú òpó ìkànnì àjọlò. Àwọn ènìyàn láǹfààní láti lọ́ máa fi àwọn ìròyìn òfegè tó sì ń da ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dàrú o. Iṣẹ́ ni kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ bá wa ṣàmójútó rẹ̀. Iṣẹ́ yín gangan rèé o, ní tá a fi yín ṣọ́ òun ni kẹ́ ẹ bá wa ṣàmójútó ẹ̀. Làwọn náà bá ń dáhùn padà tí wọ́n sọ wípé láyé láyé, kì í ṣeṣẹ́ wa, ojú òpó ní pípè àti àwọn nǹkan tá a fi ń kàn síra ẹni òun làwa lè ṣàmójútó rẹ̀. Ṣe rí àwọn tí wọ́n ń lo ìkànnì àjọlò, kálukú ń wọ́gbọ́n àtijẹ́ ni o. Ẹ jẹ́ kí wọ́n sọ ohun tó bá fẹ́ sọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àjọ NBC àwọn ni wọ́n láǹfààní láti lọ ṣàmójútó rẹ̀, kì í ṣe lọ́dọ̀ tiwa ń bí yìí o. Lára àwọn tí wọ́n lọ síbẹ̀ tí wọ́n sọ wípé wọ́n gbà lálejò, òun ni ẹni tí ṣe igbákejì alága fún ti àjọ ìkànsíra ẹni àti ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Umar Rambata, ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tọ̀rọ̀ àwọn aráàlú, ọ̀gbẹ́ni Ruben Muka, òun náà wà níbẹ̀ níbi tó ti sọ wípé gbogbo wa pátá ń lé àní láǹfààní láti lè tẹsẹ̀ bọ iṣẹ́ wa lójú àwọn òpó ìkànnì àjọlò táwọn ènìyàn láǹfààní àti lò. Pẹ̀lú eléyìí o, iṣẹ́ là ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ipe kí kálukú dákun dábọ̀, kí wọ́n sọ ohun tí wọ́n mọ̀ sọ, kán sọ ohun tí wọ́n mọ̀ fi léde, torí orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa kọ ẹ̀yìn sí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ń pè ní ọ̀rọ̀ kòbákùngbé, ọ̀rọ̀ ìbúnikù tí wọ́n ń pè ní hate speech. Bẹ́ẹ̀ bá ti sọ́ṣẹ̀ mọ̀ pé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà yóò gbé èèyàn. Àjọ NBC àwọn náà ni wọ́n nìyẹn lọ́wọ́ o, tí wọ́n láǹfààní àti lọ yẹ̀ wò ta ló ṣe ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bíba èèyàn lórúkọ jẹ́ tàbí sísọ ọ̀rọ̀ tí ó mọ búnikù, ọ̀rọ̀ ìbúnikù lórílẹ̀-èdè wa Nàìjíríà. Kò ń ṣe lọ́dọ̀ tiwa làwọn ti mọ ṣàmójútó rẹ̀. Ẹni tó pè lásìkò ìgbà kan, kí ni àwọn nǹkan tó sọ, kí ni àwọn iṣẹ́ tó ń tọ̀ ń fẹ́ fi ìpè yẹn ṣe, òun làwa lè láǹfààní láti mọ ṣàmójútó. Ṣùgbọ́n tọ̀dọ̀ tí wọ́n lọ́hùn, ẹ jẹ́ ká pè é lóko kàkóyádìyẹ, ká yànnàná rẹ̀, torí pé a ò fẹ́ di ẹrù ẹlẹ́rù káwọ̀ wá fa tiwa kọ́wọ́, káwá gbé tẹrù ẹlẹ́rù sórí, kó di pé tiwa náà ni ó mọ jábọ́ dànù. Nítorí ìdí èyí gan la ṣe ń sọ wípé kì í ṣiṣẹ́ tiwa o láti ṣàmójútó àwọn nǹkan tí wọ́n fi sójú òpó ìkànnì àjọlò. Àjọ NBC, Nigerian Broadcasting Corporation, àwọn ni wọ́n ṣàmójútó eléyìí lórí ọ̀rọ̀ ti ìgbóhùnsáfẹ́fẹ́. Ojú òpó ròyìn Nigerian Tribune ni mo ti ròyìn ẹ̀ka láàárọ̀ yìí.
Ẹ wo ohun tí ò bá ṣẹlẹ̀ rí làwọn kan ń pè ní àrà mi ìrírí o. Ẹ wo ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan ní iléeṣẹ́ Center for Promotion of Private Enterprise, ìyẹn Musa Yusuf, ó máa ti fọ̀rọ̀ léde. Ó pé ẹ wò ó, àrà mi ìrírí ohun gbogbo lówó mílíọ̀nù náírà èyí tó tó 800 dọ́là mílíọ̀nù èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n lọ rèé gbà lọ́wọ́ báǹkì àgbáyé ní alẹ́ àgbáyé o. Wọ́n pé owó yìí náà máa fẹ́ fi ṣe ìrànwọ́ fáwọn èèyàn láti rí pé ọkọ̀ owó balẹ̀ bẹ́ẹ̀ ara tù wọ́n ní àkókò tí wọ́n bá yọ owó ìrànwọ́ kò lórí epo. Bẹ́ẹ̀ yóò bá gbàgbé, bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ̀jẹ̀ wọ̀nyí létí ní ọ̀sẹ̀ tó kọjá lẹ́ni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà àtowó ìṣúná, ìyẹn Zainab Ahmed, ní màmá ti ń jẹ́ kó lè mọ̀ wípé àwọn mà ti gba owó ètò tó 800 mílíọ̀nù dọ́là lọ́wọ́ báǹkì àgbáyé láti rí pé àwọn fi ṣe ìrànwọ́ fún ọmọ Nàìjíríà kí wọ́n má bàa kábàámọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yọ owó ìrànwọ́ kò lórí epo. Wọ́n pé ṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà tó máa tó bí mílíọ̀nù lọ́nà 50 níye ni wọn yóò jẹ̀gbádùn owó náà, táwọn yóò sì bẹ̀rẹ̀ sí máa bowó ọ̀hún sínú àkáǹtì wọn káàkiri. Àmọ́ Yusuf lákòókò tí yóò sọ̀rọ̀ lọ́jọ́ Ajé, ó pé ẹ wò ó, àrà mi rí màrè, ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ pé ìjọba àpapọ̀ wọn yóò tún máa yá owó láti bẹ̀rẹ̀ sí ní rí pé wọ́n ṣe ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó bá tún yọ owó ìrànwọ́ epo kúrò. Ó pé gbèsè wá ń kó gbèsè, gbèsè wá ń yílu gbèsè, gbèsè wá di gbèsè times one, times two, times three. Ìjọba àpapọ̀, ó pé ohun tó ń mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìtàn òun ni pé ìjọba àpapọ̀ wọn ò kì í yáwó láti ṣe ìrànwọ́ lórí epo fún ọmọ Nàìjíríà.
Kódà bó bá yọ owó ìrànwọ́ ọ̀hún kúrò, owó tó ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọn yóò tún fi ṣe ìrànwọ́ fáwọn ọmọ Nàìjíríà. Èyí ṣe ta tún fẹ́ máa yá owó lẹ́yìn ìgbà tá tún yọ owó ìrànwọ́ kù lórí epo? Ó pé èyí ya lẹ́nu púpọ̀ púpọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari, ìyẹn ìṣèjọba rẹ̀, ti ń kéde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kóun tó kò nípò lòun ṣetán láti rí pé àwọn yọ owó ìrànwọ́ kò lórí epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó mà ní àjọ NLC mà ti ń wí fún ìjọba náà wípé bẹ́ẹ̀ bá gbìyànjú ẹ̀, ẹ̀ ń wá wàhálà, ẹ̀ ń wá ìdààmú, kódà ẹ̀ fẹ́ sọ̀nà sórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Wọ́n pé níbẹ̀ níbẹ̀ òun ni Yusuf ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ààrẹ Muhammadu Buhari o, ètí yìí mélòó, ẹ fi owó ìrànwọ́ lẹ̀ fún ìjọba Bọ́lá Ahmed Tinubu èyí tí ń bọ̀ lọ́nà. Ẹ wò ó, ara mi rírè o, owó látúndọ̀ ń yá lẹ́yìn ìgbà tá pé a ò ṣetán àti yáwó mọ́. Ẹ wò ó, kíní ọ̀hún pọ̀ láàárọ̀ tòní ń bẹ nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde.
Ẹ jẹ́ kèmí fi eléyìí ṣe tá a máa fi káàdì rẹ̀, nítorí pé Yorùbá bọ̀, wọ́n sọ wípé ìgbín kì í yọtán nínú ìkarahun. Àkókò tí kó wa ní pápámọ́ra o. Lójú òpó ròyìn Vanguard ni mo ti rí i kà wípé àwọn agbébọn kan òun mà ní wọ́n ti ya wọ agbègbè kan ò ní ìpínlẹ̀ Kano, níbi pé wọ́n ti wá jí ẹnìkan eléyìí tí í ṣe oníṣòwò gbajúgbajà. Wọ́n ti jí gbé o, tí wọ́n sì pa ẹnìkan lágbègbè ọ̀hún ní agbègbè tí wọ́n ń pè ní abúlé Gangarbe ní ìjọba ìbílẹ̀ Rogo, ìpínlẹ̀ Kano. Òun ní ìṣẹ̀lẹ̀ òun ti ṣẹlẹ̀ níbi tí wọ́n ti ya wọ ilé ẹnìkan tí wọ́n ń pè ní Alhaji Nasiru Nahaya. Nígbà tí wọ́n débẹ̀, lára àwọn tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ tó tún jẹ́ mọ̀lẹ́bí oníṣòwò ọ̀hún tí wọ́n jí gbé ni wọ́n sọ wípé bí àwọn agbébọn bí wọ́n ṣe ya wọ agbègbè náà tí wọ́n sì wọ inú ilé oníṣòwò náà Alhaji Nasiru Yahaya ni ló jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn takotako. Ṣe rí ìbọn tí wọ́n yìn, gbogbo ará àdúgbò ni wọ́n bẹ̀rẹ̀ sí í sálọ. Nígbà tí wọ́n sálọ náà, kò sí bá ṣe ṣe tí ò ní kẹ́nìkan mọ́ ni o. Àwọn méjì kan mà ní wọ́n lọ gbé pẹ́rẹ́ kíka ní pẹ̀lú wọn pé láyé ẹ̀ ní gbóǹtọ̀hún lọ, ẹni táwa mọ̀ gẹ́gẹ́ bí oníṣòwò pàtàkì tí gbogbo wa sì mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ aráàlú tó ń ran gbogbo ènìyàn lọ́wọ́, nínú pé wọ́n fẹ́ lọ gbé pẹ́rẹ́ kíka náà pẹ̀lú wọn yìí náà ni wọ́n bá yìnbọn fún àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àwọn méjèèjì tí wọ́n yìnbọn fún, ìkan gbèkúrú jẹ ní ọwọ́ ẹ̀bọ̀ra ní ìfọ́nà ìfọ́ṣù, ó mà fọwọ́ bàtí ọ̀run, ó kí bàbá gọ́ọ̀dù o. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n sọ pé ọ̀kan tó kù ó ti wà nílé ìwòsàn níbi tó ti ń gbà tọ́jú ìṣègùn. Wọn ní ní ọwọ́ òru òun mà ní wọ́n dé ní àná mọ́jú sí òwúrọ̀ yìí o. Ọ̀rọ̀ òun lọ lọ́lọ́kọ̀ọ̀kan ìjèjì. Wọ́n bá sì kàn lu ọkàn sí ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, SP Abdullahi Haruna, lòun náà ní lóòótọ́ òun ní ìṣẹ̀lẹ̀ òun wáyé o, tí wọ́n sì sọ fún mi pé ọwọ́ òru òun ló wáyé, ṣùgbọ́n á jẹ́ kẹ́yìn oníròyìn mọ̀, á sì jẹ́ kẹ́yìn aráàlú mọ̀ ibi tí ọ̀rọ̀ òun bá bá dé. Nígbà tá a bá ṣiṣẹ́ ìwádìí wa délẹ̀délẹ̀, àwọn ìgbésẹ̀ tó kàn tá a fẹ́ gbé, ẹ lè mọ̀ nípa rẹ̀. Wọ́n ti jí oníṣòwò kan tó jẹ́ gbajúgbajà gbé ní ìpínlẹ̀ Kano, Alhaji Nasiru Nahaya, òun ni wọ́n sọ pé wọ́n jí gbé o, tí wọ́n sì pa ẹnìkan nínú àwọn tí wọ́n fẹ́ dóòlà ẹ̀mí rẹ̀ pé kọ́ má bàa gbé lọ, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn wọ́n mà gbé bàbá lọ. Báwo la ṣe wá ṣe? Kí ni nǹkan tí ó káàdì rẹ̀ nílẹ̀? Ojú òpó ròyìn Vanguard ni mo ti lù ká láàárọ̀ yìí.
Ẹ wo, bọ́mọdé kan bá pé òun gbọ́gbọ́n kúkú, àgbàsìrè a sì máa gbọ́gbọ́n sísè. Wọ́n pé ẹ̀yà Ìdòmà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue, wọ́n máa ti kéde o wípé ẹ wò ó, ẹja gbààwẹ̀, ẹja gbàdúrà ká má bàa máa kúkú mọ́, ìyẹn ikú ọ̀wọ̀wọ́ èyí tó wáyé ní ìpínlẹ̀ Benue, ń bá àwọn agbébọn bí wọ́n ti ṣe ń gbẹ̀mí lẹ́nu àwọn ará ìlú. Àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá ní ìpínlẹ̀ Benue, àgàgà lẹ́yà Ìdòmà, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní rábàbà sólódùmarè. Wọ́n pé ẹ̀yin ará ìlú, ẹja bẹ̀rẹ̀ sí ní wọ̀ yáàjà pẹ̀lú gbígbààwẹ̀ àti àdúrà kọ́ wọn wá lè tètè tẹ àwọn àtìláwí agbébọn Fúlàní èyí tí ò jẹ́ agbádùn. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ṣẹ́rí ẹ̀yà Ìdòmà yìí, òun ló jẹ́ pé ìjọba ìbílẹ̀ bíi méjì ni wọ́n wà o. Kódà wọ́n pé àwọn gan ni wọ́n ń bẹ ní Benue South Senatorial District èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue. Fẹ́yìn tẹ́ bá gbàgbé, ń bẹ bá ṣe rántí dáadáa, ṣẹ́rí èèyàn tó tó bíi 52 níye ni wọ́n máa gbèkú jẹ lọ́wọ́ ẹbọra ní ìjọba ìbílẹ̀ Òtùpọ̀. Ń bẹ̀ sí rèé, èèyàn 47 níye làwọn náà jọlọ́run nípè ní ìjọba ìbílẹ̀ Apa èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue, lẹ́yìn ìgbà tí àwọn agbébọn wọ́n gbébọn wọ ìlú ọ̀hún, wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn ọ̀hún sókè sódò, ló bá gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ń bẹ̀ o. Ẹ̀yìn tó wá jẹ́ ọba láyé èyí tí ó wà ní ààfin rẹ̀ jẹ́ Dókítà John Eliagu Odogbo èyí tó jẹ́ ti ẹ̀yà Ìdòmà ọ̀hún, bàbá bá pọ̀ta ló bá pé ẹ wò ó, pẹ̀lú àṣẹ lẹ́nu mi, ẹ̀yin ẹ̀yà Ìdòmà o, ẹ̀já gbàwẹ̀, ẹ̀já gbàdúrà. Nínú ọ̀rọ̀ èyí tó fi léde látọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn láàfin rẹ̀, ìyẹn Onumiya Samuel Odoba, lọ ti jẹ́ kó di mímọ̀ o wípé ẹ wò ó, àwọn ò lè wá jókòó Káwọn máa wòran kí ó gbọ́ àwọn ọmọ Ìdòmà pátápátá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹlẹ̀. Èyí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n tẹ̀wájú, wọ́n pé dandangbọ̀n ní káwọn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, káwọn sì gbàwẹ̀ o. Wọ́n pé fún ìdí èyí ńkọ́, àwọn ti gbé ikọ̀ kan kalẹ̀, àwọn sì máa padà jókòó ṣe ìpàdé kọ̀ pọ̀. Àwọn àwa fún yín ní ọjọ́ pé ọjọ́ yìí gan lágbàwẹ̀ láti tún gbàdúrà o. Wọ́n pé àwọn ti ṣetán láti lọ rèé lọ bá àwọn tó jẹ́ ọ̀gá àgbà fún gómìnà ti ìpínlẹ̀ Benue lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò níbẹ̀. Àwọn ṣetán láti pé ètò ààbò padà dúró digbí ìpínlẹ̀ Benue. Ìpànìyàn pọ̀ púpọ̀ púpọ̀, ẹ̀já gbàwẹ̀, ẹ̀já gbàdúrà, ohun gangan ni ìròyìn ń ké láàárọ̀ tòní. Ẹ wo apá bẹ́ẹ̀ gan láàmà fi mọ lórí kàwé fún yín gan lónìí sàn láàárọ̀ tòní.
A ò ní rí jù báyìí lọ nítorí àkókò wa ti kó wa ní pápámọ́ra. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ó ti lọ léńje léńje, ó ti gùn gbọ́ọ̀rọ̀ bí ọwọ́ aṣọ. Nítorí ìdí èyí, ẹ má gbàgbé láti mọ tẹ̀lé wa láwọn ojú òpó wa mẹ́tẹ̀ẹ̀ta níbi tẹ́ ti mọ rí àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan èyí tẹ́ mọ rí. Ẹ wò ó bó ṣe ń lọ lójú fọ́nrán yẹn lójú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Tó bá ṣe pé ojú òpó ìkànnì YouTube wa ni Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lẹ́ láǹfààní àti tẹ̀. Ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìyẹn náà ni. Tó bá sì jẹ́ pé fún ìpolówó ọjà òun lẹ̀yin fẹ́, tàbí ẹ fẹ́ ká wá bá yín ṣe àkálẹ̀ fọ́nrán ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe níbi àwọn ayẹyẹ yín, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó ń lọ lójú òpó yẹn fẹ́yìn tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Tó bá jẹ́ pé òkè òkun ni, ẹ tẹ +234 kẹ́ ẹ tó yọ zero wájú yẹn dànù, ẹ wà tẹ 7038, bẹ́ẹ̀ ṣe tẹ̀ lọ sọ́wọ́ ẹ̀yìn nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yẹn lè yọ +234 bẹ̀, ẹ fi zero ẹ fi síwájú ẹ̀. Àwa òun ni amódedùn àròdeyọ̀, òun ni iṣẹ́ tiwa, ká sì bá yín gbé àwọn ìròyìn èyí léyìí tó jẹ́ ìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú, ká gbé wá sóde fún yín o. Láàárọ̀ yìí, èmi ṣẹ́wẹ́lẹ̀ mo fẹ́ sún kí n sáyẹ̀nsì olóyè Adéolú Damilọ́lá Joseph lórúkọ mi, apẹ́tẹ́ èdè Alhaji Mikahil lórí afẹ́. Ẹ rí i pé mo múra Alhaji yẹn délẹ̀ délẹ̀ lónìí ni, àbí Báṣọ̀run pèdèpèdè bá àròyìn lórí èdè yìí náà ni agbákin pèdèpèdè. Mo tún ti dé. Àwọn kan mọ̀ sọ pé àwọn olóyè táwọn èèyàn mọ̀, àbí ẹbí wọn léèrè oyè kí wọ́n jẹ, ta ló fún wọn, ta ló jáwé oyè lé wọn lórí.
Ó dá ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lóye ibi tí ọ̀rọ̀ ọ̀hún kàn, ẹ fi sọwọ́sọwọ́ sàlẹ́mbẹ̀ yẹn. Ìyẹn ṣe pàtàkì. Ń bá ọ̀rọ̀ ọ̀hún ti ṣe kàn yín, kí lẹ́rù wípé ó yẹ ká ṣe, ìgbésẹ̀ wo ló yẹ kó rẹ̀ bí ó yẹ kó kàn lórílẹ̀ Nàìjíríà? Ẹ fi ṣọwọ́ sọwọ́ sàlẹ́mbẹ̀, á rí kà á sì ń rí. Ẹ wò ó, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa láti ọjọ́ ìwá. Ojú tẹkún wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ tí tẹkún gbọ́ wa kò ní di agbó àṣẹ Lédùmarè. Sọ́ní Sodiq Abiodun bàbá yùnkẹ́yìn kan yín náà rèé, SSA olóyè tó gbayé mọ̀. Mò ń dágbére láàárọ̀ tó ní pé bá dijọ́ mi ẹ̀já tó fèrè tòun tayọ̀ pàdé.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Pẹ̀lú fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́. Lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.